We have Nigerian media here.
Good afternoon, ladies and gentlemen. I want you to permit me to say something.
Yeah, it's allowed.
Good afternoon, ladies and gentlemen. I thank God for my life. And I have seen my father, Professor Banji Akintoye, and his deputy, Professor Wale Adeniran. And also some people, my father is here, my father Ayiloge, and some pastors, Pastor Okebiorun.
Thank you.
And my brothers, Are Anoru, Afoja, and my king, and some people that I don't know his name. But I want you to permit me to speak my language. That is Yoruba language.
That's fantastic. Fantastic.
I'm a typical Yoruba man.
Exactly.
And I'm fighting for our rights.
Exactly.
And I'm fighting for our culture. And I'm fighting for our language. That is Yoruba language.
Beautiful.
Thank you. Because we are at Benin now, and I thank God for this country, for their support for my life. Because if because of God and their support, maybe Nigeria is already finished my life today. I thank God for our president, President Talon, and the members of the assembly, and also their cabinet. Yes. So then I want you to permit me to speak my language.
Yes.
Go on. Orúkọ mi ni Sunday Adéyẹmọ.
Ìgbòho Òòṣà.
Dr. Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho. Inú mi dùn lẹ́nu, mo dúpẹ́ lọ bàbá mi Bánjí Akíntóyè, wọ́n jẹ́ olórí gbogbo Yorùbá káàkiri àgbáyé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ igbákejì wọn, Wọlé Adéníran, Wálé Adéníran, àti àwọn bàbá wa Ayélujẹ́ àti gbogbo àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Wípé ọjọ́ mi lójú pé àsìkò tí gbogbo àwọn àgbààgbà Yorùbá àtàwọn tó mójútó ètò Yorùbá dé, irú orí ńlá ńlá báyìí wá wọlé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń wò mí bí ẹni pé Sunday jálágbára, Ọlọ́run lálágbára. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣèmi nìkan lọ́mọ Yorùbá, ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, àní nǹkan tá a fẹ́ ṣe sí ìrìn àjò ẹ̀dá ó ti wà lórí ẹ̀. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó ń dúró tì mí, àtọkùnrin àtobìnrin káàkiri àgbáyé. Inú mi máa ń dùn pé mo jọmọ Yorùbá. Mo dẹ̀ rí pé nígbà tí mo nawọ́ sókè, gbogbo Yorùbá gbárùkù tì mí. Ṣe mọ̀ pé Ọlọ́run bá máa ń fìyẹn sangélì nǹkan. Àsìkò ti tó tẹ́lẹ̀ tọ́lọ́run fẹ́ gba Yorùbá kúrò lóko ẹrú tí a wà, tó fẹ́ fún Yorùbá lómìnira. Ó kàn fi àwa sí áńgẹ́lì ni, ológun lolúwa, ṣẹ́gun làwa. Mo wá dúpẹ́ lénìí, mo dúpẹ́ pé ńgbà tí wàhálà yìí dé, gbogbo ọmọ Yorùbá gbárùkù tì mí. Ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run fi ọ̀rọ̀ mi rú lójú, àwọn kan ní ńgbà tí wọ́n ka mọ́lé, ọkàn lẹ́sẹ̀, ọbẹ̀ níkùn. Bọ́ bá ṣe é ṣe kí n bọ́kùn lẹ̀ gbé ayé orí kùn mi, ikùn mi ọ̀bẹ kankan ò sì ṣe kùn mi, ikùn mi rè kókó ní bàbá kò sí ẹsẹ̀ mi ò sì kàn án, kankan ò sí mi, torí pé Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀, Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀, Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ohun tí à ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá, mo rí pé ó ti ń yí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá àti màmá wa tí ọ̀rọ̀ yẹn ò yé tẹ́lẹ̀, wípé a ní láti kú olóko ẹrú Fúlàní. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìsín kan níbi ìjẹrin la gbọ́ pé wọ́n jí vice chancellor kan gbé ní ọ̀nà Ìbàdàn, wọ́n ní kó lọ mú 50 million wá, torí pé òun jẹ́ vice chancellor yunifásitì kan, ó ṣeé ṣe kán dáwó. Tó wá jẹ́ ní tí yóò jẹ́ vice chancellor yunifásitì tó jẹ́ àgbẹ̀, níbo ni wọ́n ti fẹ́ rí owó? Tó bá jẹ́ àwọn family tèmi tí wọn ò lówó, níbo ni wọ́n ti fẹ́ rí? Tó bá jẹ́ àwọn family ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, níbo ni wọ́n ti fẹ́ rí? A rí pé oko ẹrú Fúlàní la wà ní ariwo táwọn bàbá wa yìí ń ké àtàwọn mọ̀mọ́ wa pé ká kúrò ń bẹ́ẹ̀, pé o lè wá kú, kò lè jó ilé bàbá ẹ̀. Ọlọ́run tó dá mi sí ní July 1st Pẹ̀lú ogun tí ìjọba Fúlàní gbé wá ká mi mọ́lé àtàwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá kan tí mo bá bọ́ lọ́wọ́ wọn tó wá gbé mi yọ, gbogbo ogun kọ́ ni alágbára wọn ń sẹ́. Àwọn bàbá wa dẹ̀ ní mọ̀jà mọ̀sá àfi mọ̀ àti kan dúró ogun akan tó bá mọ̀jà tí ọba mọ̀sá ó máa ń gbé wọn lọ. Ọlọ́run lásẹ́gun. Gbogbo ogun kọ́ ni alágbára máa ń sẹ́. Tí mo bá ṣe bẹ́ẹ̀ tí mo kọjá lọ ní Bẹ̀nà, kìí ṣe pé Bẹ̀nà ló mú mi, Ọlọ́run ló mú mi. Tí mo bá ṣe bẹ́ẹ̀ tí mo kọjá lọ ń bí tí Ọlọ́run ò mú mi ilẹ̀ ń bí, wọ́n á ní Sunday lálágbára. Àwọn mìíràn ní kódà ń gbà tó tó dé Bẹ̀nà, kódà kò tí ẹ̀ ra tíkẹ́ẹ̀tì ọdọ̀ fẹ́ wọnú flight ní ìjọ òde rí bẹ́ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ló yọ mí nínú ilé ńjọ́ yẹn. Àìwá jẹ́ kí Ọlọ́run fi yọnú ilé mi yẹn, ó fi rú pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú àti àwọn ọ̀dàlẹ̀ yẹn kan àtijọba Nàìjíríà gan, torí àwọn tó wálé mi mọ̀ páwọn bá mi nulẹ̀, àwọn sì rí mi sójú àdẹjọ́ ríra. But yíyọ tọ́lọ̀ yọ mí ńgbà tí Ọlọ́run sọ pé kémi mọ́ bẹ̀rù àwọn èèyàn tó kó bọ̀ tó ń sọ̀rọ̀ àǹdí inú ilé, èmi ọmọ ó lóun Ọlọ́run ní kémi ọ̀ bẹ̀rù. Tèmi bá ti bẹ̀rù Ọlọ́run, ó gbé mi jáde kó nu ilé nírọ̀rùn, ó sì gbé mi jáde. Inú mi wá dùn pé mo tún wá wà lọ́jọ́ èní tó jẹ́ pé òmìnira Yorùbá ti súnmọ́ tán. Mo wá rí i pé lóòótọ́ lóòótọ́ lọ́lọ́run fẹ́ gba orí, ó fẹ́ gba òmìnira fún Yorùbá, ó fẹ́ mú Yorùbá kó lóko ẹrú ìjọba Nàìjíríà, torí pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ ká gbára wọn ká mi jọ yẹn. Láago 1:30 náà dé lójú oorun. Kò ságbára tá a bá lè ní, tá a bá ti sùn, agbára ó sùn ní. Ọlọ́run wa ta méjì ló kù bí 30 ṣẹ́jú tó wọ́n dé, ó ta méjì pé dìde, àwọn kan ń bọ̀ bíbọ̀ bó oorun wa kùn mí wọn tí wọ́n fi dé. Sẹ́ni pé alágbára lọ́lọ́run, òun lọ́yẹ ká máa sìn, ká gbà fún. Mo wá wọlá ọjọ́ ìní, ọjọ́ ṣẹ́gun, ẹ wá tó fún mi ní irú nǹkan tó tẹ́lẹ̀ ní Sunday tí ọmọ òwe tí ọ̀ jẹ́ nǹkan kan.
Doctor Sunday
Dámilọ́lá, ó wá jẹ́ táìmù tí Ìgbòho ń bọ̀ ní ilẹ̀ Yorùbá padà.
Ìgbòho ṣá.
Ó ṣe bí ó ń dàbí màjíìkì lójú àwọn yẹn pé irọ́ ní sẹ́ẹ̀, ṣùgbọ́n òótọ́ ni. Gbogbo agbára tí Nàìjíríà bá ní jọ yẹn, wọn kò dè mí. Èmi ń bọ̀ nílé padà láìpẹ́ yìí ni láṣẹ Ọlọ́run. Mo rẹ̀ mọ̀ pé njọ́ tí n bá dé, gbogbo njọ́ náà ní Nàìjíríà mọ̀ pé gbogbo ọmọ Yorùbá pátápátá wọ́n ti ṣetán láti gbòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn díẹ̀díẹ̀ tó ń rí tí wọ́n ń ṣe awareness kiri yẹn ni wọ́n ń pè é. Èmi nígbàgbọ́ tọ́lọ́run tó ní mi pé ọjọ́ tí n bá gbé ẹsẹ̀ mi pé ilé yá, gbogbo àtàrúgbó àtòmídàn tó fẹ́ràn mi ní wọ́n máa pàdé mi njọ́ yẹn. Kìí dẹ̀ ṣe pé wọ́n ń dábọ̀ nílé, mò ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àṣẹ àwọn bàbá tó bí mi, pẹ̀lú àwọn bàbá mi Bánjí àti gbákejì àtàwọn madam láti wá béèrè fún ẹ̀tọ́ wa, torí pé pípa tí Fúlàní ń pa wá nílẹ̀ Yorùbá ó ti tó. A kì í ṣe ẹrú Fúlàní, ọmọ ọkọ Yorùbá ni wá. So gbogbo Fúlàní tí wọ́n ń bẹ lórí ilẹ̀ Yorùbá, ẹ dákun, mò ń rọ̀ yín, ẹ mọ̀ jẹ́ ń dé bá yín lé. Ọ̀rọ̀ tí àsìkò ọ̀rọ̀ tí yà mo kẹfẹ́ lè ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé fún oore tí ó wọlé tọ̀ mí ní èní. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀gá mi àti ẹ̀yin pòfẹ́sọ̀ mi tẹ́ wá. Ojú òní tì í láéláé, ẹ máa ṣàṣeyè, ẹ ní ṣàṣetì, ẹ ní parẹ́, ẹ ní jábọ́. Barika pé bàbá mi ṣàdúrà fún yín bí Ọlọ́run ni wọ́n sì yẹn bẹ́ẹ̀. Ẹ wá ní Sunday ọmọwé, ọ wá kó àwọn pòfẹ́sọ̀ tó lágbára tó wọ́n mọ̀wé tó yé yé lágbàáyé, ó kó wọn rọ̀ mí. Ṣé mo ti mọ̀wé? Ní èdè Yorùbá, bàbá mi á ní à ń kí à ń sà ẹlẹ́ẹ̀lẹ́ lóko, alábìsú gbọ́rọ́gbọ́rọ́ lóko, abàgbàdo kọ̀ọ̀rù lébè. Ẹ wá ń béèrè pé sí ọdẹ ló kú ni àbágbẹ̀? Ọdẹ a máa ṣe sùn gbọ́rọ́gbọ́rọ́ lóko, àbí ọdẹ a máa ṣàgbàdo kọ̀ọ̀rù? Ẹ mọ̀ pé lógun ọdẹ ni wọ́n ń ròyìn ni wọ́n sọ fún fún ẹ̀hẹ́n. So bẹ́ẹ̀ni ọba gbé èbò, mo gbọ́ Yorùbá tó dáa tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo wá fẹ́ hẹ́ndì ọ̀rọ̀ yẹn sí tí ò ní jókun fún mi láti sọ, tí ń sọ mi tó yẹ Ojú ní nǹkan bòjì.
Láṣẹ Èdùmàrè. Òun bọ̀ ń bẹ̀.
Ojú nǹkan bòjì ìjọba Àfi agbára gba ohun tí gba ohun lọ́wọ́ olóhun ìjọba Nàìjíríà, ojú nǹkan bòjì wọn.
Nàìjíríà.
Alọ́nilọ́wọ́gbà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń fi Yorùbá, tẹ́ ń ta Yorùbá fún olóṣèlú, Tẹ́ ń ta Yorùbá fún àwọn ìjọba Nàìjíríà, fi agídí gbà wọn lọ́wọ́ olóhùn torí ìmọ̀tara yín nìkan. Gbogbo ẹnikẹ́ni, ọba àsọkùnrin náà, ọba àsọbìnrin náà, tó dé lójijì tó wá bílí pé wọ́n ti wọlé sí òmìnira Yorùbá, ìjàngbara Yorùbá tá ń jà yìí, tó fẹ́ mọ fi wá gbowó lọ́wọ́ olóṣèlú, ọ̀ parẹ́ tìrantìran. Àgbàdo yìí pé inú mi ń dùn lénìí. Gbogbo ẹni bẹ́ẹ̀ tó ń gba owó lọ́wọ́ olóṣèlú, tó ń gba owó lọ́wọ́ ìjọba Nàìjíríà láti má jẹ́ kí ẹ̀tọ́ wọ́ tètè tẹ̀ wá lọ́wọ́, inú wọn ò ní dùn táyé òfin tán.
Àṣẹ àríwá.
Gbogbo àwa tá à ń sáré kiri pé látòrí bàbá wa àti igbákejì wọn àti gbogbo àwọn fámìlì wọn àti gbogbo ẹ bàbá mi tẹ dúró ń bí, tá à ń sáré kiri pé ìyà tí ń jẹ wáyé ti tó. Yorùbá tá a rí kà ní nílùú Nàìjíríà, over 60 million ní Yorùbá tá a rí kà. Kò tún sáwọn ọmọ tiwa tá a bí sílẹ̀ Yorùbá táwọn tí ẹ gbá pálí Nàìjíríà rí mbẹ́ o. Ẹ wá láàtó lọ, ẹ dákun náà, orílẹ̀-èdè mélòó ló tọ́ wa? Ọmọ Yorùbá wa dẹ tí Fúlàní ń jí gbé lórí ilẹ̀ wa, tá à tún san owó fún wọn. Àwọn bàbá wa ò lè lóko, àwọn bàbá wa ò lè lódò. Èdè wa ò papọ̀, ìwà wa ò papọ̀, àṣà wa ò papọ̀. Òyìnbó bìrìtìbìrìtì kó ló dé lójijì ló kó wa pọ̀. Ẹ wá ní ẹ.